Ìgbìmọ̀ ọ̀tẹ̀ láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àga ààrẹ Nàìjíríà lọ́dún 2027 ó ti ń nípa, ó sì ti ń gbókun sí o lórí bí àwọn ẹgbẹ́ alátakò lóríṣìíríṣìí tí wọ́n fẹ́ ṣe àkójọpọ̀ tó ń pè ní coalition bó ṣe ti ń bẹ̀rẹ̀ sí ní máa fi ẹnu kò lórí ẹni tí wọ́n yóò lò gẹ́gẹ́ bí olùdíje láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2027. Ṣùgbọ́n tó jẹ́ pé Alhaji Atiku Abubakar, ìyún igbákejì tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó tún díje du ipò ààrẹ ní ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nínú ètò ìdìbò ọdún 2019 àti 2023, ní òun náà ti sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbìmọ̀ ọ̀tẹ̀ tí wọ́n ń ṣe lórí Tinubu náà. Ẹ rántí pé lọ́jọ́ 10 oṣù kẹta ọdún tá a wà yìí, the 10th of March 2025, òun ni Alhaji Atiku Abubakar ló kéde lórúkọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò tó lórúkọ yìí pé àwọn yóò kó ara wọn pọ̀ sí abẹ́ ẹgbẹ́ òṣèlú kan, abẹ́ ẹgbẹ́ òṣèlú kan làwọn yóò sì ti fa olùdíje sílẹ̀, èyí tí kò ní jẹ́ kí àwọn alátakò káwọn pín ìbò àwọn yẹlẹyẹlẹ, táwọn yóò sì lè kojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní òdìdí. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn olóṣèlú alátakò ni wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tÁtíkù sọ, ṣùgbọ́n látìgbà náà níṣe ló mà di bíi pé ariwo lọlẹ̀, kò sẹ́ni tó gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ ìpàdé àti ìgbìmọ̀ ọ̀tẹ̀ tó fẹ́ ṣe lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wá gbọ́ pé ní báyìí àwọn tó ń ṣèpàdé ọ̀tẹ̀ náà wọ́n ti ń bẹ̀rẹ̀, wọ́n ti ń jókòó, ṣùgbọ́n wọ́n ti fẹ́ agbó pé ó kù díẹ̀ kí wọ́n fẹnu kò lé ẹni tí wọn yóò lò láti gbéná ojú Tinubu lọ́dún 2027. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nínú àwọn ìpàdé tí wọ́n ti ń ṣe, iná ti ń fẹnu kò wípé ọmọ apá gúúsù Southern Nigeria ìní kí wọ́n mú, yálà kó jẹ́ mùsùlùmí tàbí kó jẹ́ mùsùlùmí tàbí kó jẹ́ Kìrìsìtẹ́nì tàbí kó tiẹ̀ jẹ́ ẹlẹ́sìn yòówù tó bá wù wọ́n ní kó ṣáà ti wá lápá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Southern Nigeria. Wọ́n ní eléyìí gan-an làwọn lè fi lé Tinubu, nítorí pé àwọn ará apá gúúsù ò ní fẹ́ dìbò fún Haúsá, nítorí pé Haúsá ṣẹ̀ṣẹ̀ ṣèjọba ọdún 8, ká jẹ́ kí sáà Yorùbá náà kó pọ́dún 8. Bẹ́ẹ̀ ìlà gbọ́ wípé àwọn tí ó ń ṣagbátẹrù ìpàdé ọ̀tẹ̀ yìí wọ́n ti ń sọ, wọ́n sì ti ń jẹ́ kó di mọ̀ wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ní káwọn lo olùdíje lápá gúúsù tí Tinubu náà ti wá, nítorí pé òní yóò rọrùn. Bẹ́ẹ̀ la gbọ́ pé wọ́n fẹ́ tọwọ́ bọ, wọ́n fẹ́ tọwọ́ òwe bọ, wọ́n fẹ́ tọwọ́ àwọn olùdíje tó fẹ́ dupò ààrẹ lábẹ́ ìgbìmọ̀ tó ń ṣe, wọ́n fẹ́ tọwọ́ wọn bọ ìwé wípé bó bá ti wù kó rí, ẹni tó bá mú láàrin wọn ní gbogbo wọn ni yóò jọ pawọ́pọ̀ ṣàtìlẹ́yìn fún. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ilé, Alhaji Atiku Abubakar nípasẹ̀ agbẹnusọ Ọ̀gbẹ́ni Paul Ibe, ó ní bí ìgbà pé èèyàn gbé ẹṣẹ síwájú kẹ̀kẹ́ ni. Ó ní ọ̀rọ̀ táwọn sì wà lẹ́nu ẹ̀ báyìí, àwọn ò tí ì fẹ́nu ẹ̀ kó, àwọn sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́wọ́ ni. Ó ní ṣùgbọ́n òun ò mọ̀ bí tó ti ń gbé ìròyìn kiri èyí tí wọ́n ń sọ, tó sì ní tí àsìkò bá tó àwọn yóò kéde olùdíje táwọn fẹ́ lò. Alága àgbà ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (PDP) náà pé òun náà sọ̀rọ̀, ìyún alága ẹgbẹ́ òṣèlú SDP tí ó ń jẹ́ Shehu Garba, ó ní òun náà ò ní sọ̀rọ̀ jù lórí ìgbìmọ̀ táwọn ń ṣe lábẹ́lẹ̀, ṣùgbọ́n tó ní iṣẹ́ ń lọ gidigidi. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún àpapọ̀ àwọn ẹgbẹ́ alátakò lórílẹ̀‐èdè yìí, National Secretary of the Coalition of United Political Parties, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Ahmed, òun náà fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní òun ti ń ṣàkíyèsí wípé oríṣiríṣi ìpàdé ló ti ń lọ, tó sì ní káwọn ọmọ Nàìjíríà lọ fọkànbalẹ̀, nítorí pé láìpẹ́ láì jìnnà làwọn yóò fẹnu kò lórí ẹgbẹ́ àti olùdíje táwọn lò, èyí tí yóò jọ àwọn èèyàn lójú, nítorí pé ọ̀pọ̀ èèyàn nínú wọn ò dùn sí ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu.